Welcome. Ẹ káàbọ̀. Today we are playing with puzzles. Lónìí, a máa ṣeré ìrújú. We are going to arrange animal puzzles. A máa to ìrújú àwọn ẹranko. Can you help me? Ṣé ẹ lè ràn mí lọ́wọ́? Let's begin. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. First, ní àkọ́kọ́, look at all the pieces. Wo gbogbo ẹ̀yà ara wọn. We have parts for a dog. A ní ẹ̀yà ara ajá, a crocodile, ọ̀nì, a cat, ológbò, a monkey, ọ̀bọ, an elephant, erin, and a rabbit, àti ehoro. Let's put each part in the right place. Ẹ jẹ́ ká fi ẹ̀yà ara wọn sí ibi tó tọ́. Let's start with the dog. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ajá. Ọwọ́ àti ẹsẹ̀ ọ̀tún, right hand and foot. Left hand and foot. Ọwọ́ àti ẹsẹ̀ òsì. Àyà àti ikùn rẹ̀ rèé. Here we have the chest and belly. Àyà àti ikùn rẹ̀ rèé. Who can tell me where the head goes? Ta ló lè sọ ibi tí orí rẹ̀ á lọ? Yes, right there. Bẹ́ẹ̀ni, ibẹ̀ yẹn. Thank you. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé. The monkey is next. Ọ̀bọ ló kàn. Ọ̀bọ ló kàn. Right hand and foot.
Ọwọ́ àti ẹsẹ̀ ọ̀tún. Ọwọ́ àti ẹsẹ̀ ọ̀tún.
Left hand and foot. Ọwọ́ àti ẹsẹ̀
òsì.
Here is the belly. Ikùn rẹ̀ rèé. Where does the head go? Níbo ni orí rẹ̀ á lọ? Right. Bẹ́ẹ̀ni, ibẹ̀ yẹn. Yes, right there. Bẹ́ẹ̀ni, ibẹ̀ yẹn. This monkey has a long tail. Ọ̀bọ yìí ní ìrù tó gùn. Ọ̀bọ yìí ní ìrù tó gùn. Now the monkey is happy. Inú ọ̀bọ ń dùn. Inú ọ̀bọ ń dùn. Now the monkey is happy. Where is the crocodile? Níbo ni ọ̀nì wà? Yes, that's the crocodile. Bẹ́ẹ̀ni, that's the crocodile. Let's place the first piece. Ẹ jẹ́ ká fi ẹ̀yà kìíní síbẹ̀. Ẹ jẹ́ ká fi ẹ̀yà kìíní sí. Place the second piece. Ẹ jẹ́ ká fi ẹ̀yà kejì sí. Place the third piece. Ẹ jẹ́ ká fi ẹ̀yà kẹta sí. Tell me, where does the head go? Sọ fún mi, níbo ni orí rẹ̀ á lọ? Here? No. Ibí? Rárá o. Ibí? Rárá o. Ibí? Rárá o. Exactly. Up there. Bẹ́ẹ̀ni, òkè níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni, òkè níbẹ̀ yẹn. It is a green crocodile. Ọ̀nì aláwọ̀ ewé. Ọ̀nì aláwọ̀ ewé. Green crocodile. Right foot. Ẹsẹ̀ ọ̀tún. Left foot. Ẹsẹ̀ òsì. Here we have the big belly and two hands. Ikùn ńlá rẹ̀ àti ọwọ́ méjì.
Where does the head go? Níbo ni orí rẹ̀ máa lọ? Here? No. Níbí? Rárá o. Ṣé ibí? Rárá o. Yes, right there. Bẹ́ẹ̀ni, ibẹ̀ yẹn. Right there. Ẹ ṣé, thank you. Now the elephant is happy. Nísìnyí, inú erin ń dùn. The elephant is happy. Inú erin ń dùn. The cat is next. Ológbò ló kàn. Right hand and foot. Ọwọ́ àti ẹsẹ̀ ọ̀tún. Left hand and foot. Ọwọ́ àti ẹsẹ̀ òsì. Ọwọ́ àti ẹsẹ̀ òsì. Chest and belly. Àyà àti ikùn rẹ̀ rèé. Who can tell me where the head goes? Here? No. Ibí? Rárá o. Ibí? Rárá o. Yes, right there. Bẹ́ẹ̀ni, ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Thank you. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé. Ehoro ló kàn. The rabbit is next. Ehoro ló kàn. Let's place the first piece. Ẹ jẹ́ ká fi ẹ̀yà kìíní sí i. Let's place the second piece. Ẹ jẹ́ ká fi ẹ̀yà kejì sí i. Now the ears. Etí rẹ̀. Tell me, where does the head go? Sọ fún mi, níbo ni orí rẹ̀ á lọ? Where does the head go? Níbo la máa forí rẹ̀ sí? Here? No. Here? No. Rárá o. Ibí? Rárá o. So tell me, where? Sọ fún mi, níbo? Where? Bẹ́ẹ̀ni, ibí ló máa lọ. This is where the head goes. Ibí ni a máa forí rẹ̀ sí. Thank you. Ẹ ṣé, ẹ ṣé gidi gan. Great job. Ẹ kú iṣẹ́. Ẹ ṣeun fún ìrànlọ́wọ́ yín. Thanks for helping me. See you next time. Ìpàdé wa bí oyin.